Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Come from.
Ọba tí òjò tí àdúrà ti wá, àwa kan sá lásọ lọ́rùn. Ó yá, ó yá, àwa kan sá lásọ lọ́rùn ọba. Àwa kan sá lásọ lọ́rùn ọba. Ọba tí òjò àdúrà ti wá, àwa kan sá lásọ lọ́rùn. Ó yá, ó yá, ẹ bá mi kọ́. Àwa kan sá lásọ lọ́rùn ọba. Àwa kan sá lásọ lọ́rùn ọba. Ọba tí òjò àdúrà ti wá. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá dúpẹ́ o. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èmi. Mi ò gbọ́ yín o, mo ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi lọ́ba. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi lọ́ba. Ẹ yọ̀bọ̀ ànábì. Praise the Lord. Èní yìí mo dúpẹ́ fún pé ọmọ mi ó gbéyàwó lénìí. Torí ojoojúmọ́ ni máa ń sọ fún Lukman. Lukman, mo ní èní mo inú mi dùn. Torí mo máa ń sọ fún ẹ pé ìgbà wo ló marry? Ó ní ìgbà tó bá yá, ó jẹ́ kí n mọ̀ èmi tí mo jẹ́ bàbá ẹ̀. Inú mi wá dùn pé ó dájọ́, Ọlọ́run á mọ́jọ́ dúró. Ẹ tí mo fẹ́ sọ fún ẹ ni pé ní agbára Ọlọ́run, n tó fi ṣọkọ fún ìyàwó ẹ, Ọlọ́run á pèsè fún ẹ. Ọlọ́run á dáàbò bò ẹ. Mo ní tí pé pẹ́pẹ́ ẹ tí ẹyẹlé bá bímọ, ó máa ń dáàbò bo ọmọ rẹ̀ ni. Ọlọ́run á dáàbò bò ẹ. Ẹ bí akọ, ẹ bí abo, gbogbo tẹ́ fi ṣe, Ọlọ́run á pèsè ẹ. Ẹ tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìgbéyàwó, àwọn tá a ti wà bẹ́ẹ̀ àti ní ọ̀pọ̀lọpọ̀ experience. Ẹ gbogbo tó ń kọ́ ní wúrà, kì í ṣe ojoojúmọ́ náà ní gbogbo ẹ̀ máa máa dùn. Tó bá fẹ́ kù díẹ̀ káàtó, ẹ jọ wà pẹ̀lú ara yín ni. Ẹ gbàdúrà láàárọ̀, tẹ́ bá ti jí, tẹ́ bá tún ti fẹ́ sùn, ẹ jọ gbàdúrà pé k'Ọlọ́run ó bá yín ṣe, k'Ọlọ́run bá yín gbé gbogbo ẹ̀. Owó tẹ́ fi tọ́jú ara yín, Ọlọ́run á bá yín pèsè ẹ̀. Torí ìgbà míì àwọn bàṣẹ̀jẹ́ wà tó wà rí ẹ ìyàwó mi, tó wà sọ pé ọkọ rẹ ọ̀wọ́n rí pẹ̀lú obìnrin, má dá wọn lóhùn. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, má dá wọn lóhùn, ó jẹ́ lọ sí i ni. Torí àwọn bàṣẹ̀jẹ́ wà. Ẹ tẹ́ bá dénú ilé, èmi kò bí ọkọ rẹ, wà dẹ́ bí ni. Wà á bọ̀wọ̀ fọ́kọ ẹ. Tó wà ní Quran àti Bible ni. Tó bá ti lè bọ̀wọ̀ fọ́kọ ẹ, tó bá fẹ́ gbóúnjẹ fún, ó kúnlẹ̀ fún, ó pọ́nlé. Tó bá dé ta náà, ó pọ́nlé. Ìwọ dẹ̀ ní ìwọ kọ́, ẹ ó wà nífẹ̀ẹ́. Bó ṣe ń ṣe ni wọ́n máa nífẹ̀ẹ́. Má jẹ níyà. Èmi ni bàbá ẹ̀ tí mo ń sọ̀rọ̀. Má dẹ̀ gbọ́wọ́ kó nà ìyàwó ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pápátá tó bí ẹnu, rọra mú kọ́kọ́rọ́ jáde lọ kí o gbẹ fi lọlẹ̀. Má fọwọ́ kàn. Tó yẹ ẹ, tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ló ṣẹ̀, má fi túbí pé ọkùnrin yẹn, ó wà bá, má bínú ìyàwó mi. Àtún hug ẹ̀, àtún kiss ẹ̀. Tó yẹ, tí wọ́n náà tó bá ṣe nǹkan tó bí ẹnu, ẹ́ vice versa. Bó ṣe ní ẹ, ẹ má gbọ́ tẹ́lẹ̀ gan, ẹ má gbọ́ fòfò.
Gbàdúrà yìí, ẹ máa ní lọ síwájú iwájú lọ pẹ̀lú tí yóò máa lọ. Ẹ àdúrà ni màá máa ṣe fún yín. Ẹ bá kan, ẹ bá bò, Ọlọ́wọ́ wà pẹ̀lú yín. Agbógbó ẹ̀yin tẹ́ wáyé, gbogbo ẹ̀yin náà tẹ́ ń fẹ́ lùkọ́ báyìí, Ọlọ́wọ́ bá yín ṣe o. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ fẹ́ kí ọmọ yín kó ṣe irú nǹkan báyìí, Ọlọ́wọ́ bá yín ṣe. Àdúrà ní kẹ́ máa gbà fún wọn kí gbogbo ẹ̀ lè lọ dáadáa. Gbogbo yín tẹ́ wá wá bí, gbogbo tẹ́ ń fẹ́ ní ọkọ yín, Ọlọ́wọ́ bá yín ṣe. Mo ní pé gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́wọ́ bá yín ṣe, torí ẹ tó bá ti rí nǹkan tínú ẹ̀ dẹ́ ń dùn sí tọmọ ẹnìkejì, Ọlọ́wọ́ bá ṣe tiẹ̀ náà.
Àmín.
Ẹ̀ so tó ṣẹlẹ̀ ní pé mo gbàdúrà fún yín pé yóò dà fún yín kalẹ̀.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́.
Àmín.
Ọlọ́run ẹ̀ jẹ́ kẹ́ tẹ́ lọ́wọ́ tó fẹ́ràn yín.
Àmín.
Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Àmín. Ṣé o?
Ẹ ká pàtẹ́wọ́ fún. Thank you.
I recognize President Yemi Ẹlẹ́sọ̀.
Ṣe ìgbà kan ní kéèkì ẹ̀ after tí wọ́n ti spread love, ọmọ bẹ́ẹ̀ ní ìfẹ́ ara yìí, so tí wọ́n ti spread it, so when I say love, ẹ bá mi pariwo, say LOVE, love.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.